Ipò ọba ní ọba Ìbàdàn nílò.
Ipò wa náà ń lò yẹn.
Ipò ọba sí rè kílú ọmọ bàjẹ́, kílú ọmọ tù sọ ọba yòókù wà á mà. Ṣe ẹ mọ́jà àdó àwágún òdò ṣe mọ́ wọn sọ.
Pé ètùtù.
Ojúmọ́ kan oògùn kan ni àwa ganan fi mọ̀ wá. Ètùtù ńláńlá ń bẹ ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀mejì lọ́dún.
Tí táyé ẹ fi gbẹ.
Ẹni tó wà á lù kan tí bákan bákan náà ni ètùtù ẹ̀mí lọ́tọ̀. Ẹni tó wá káyọ̀ gbóò nílùú, ètùtù ẹ̀mí lọ́tọ̀.
Ẹni tí ẹ bá
Ẹni tí wà kankan tí ó rí, ètùtù ẹ̀mí lọ́tọ̀. Ẹni tó fẹ́ gba visa, tó fẹ́ sìnàwó, tó fẹ́ bọ́ ọ̀pọ̀ kan, ọ̀tọ̀ọ̀tọ̀ ètùtù ẹ̀.
Oníbẹ̀sẹ̀ máa ń tẹ́ máa ń bá pọ̀.
Oògùn iṣẹ́ ti ọ̀tọ̀ o. Oògùn tí láyè tèmi fèmí, mo jókòó náà kọ́ èmi lọ́mọ ẹkùn ìlú Ìjàwé nílé ọlọ́dẹ ìlú Ìkòyí.
Ẹ máa sọ bẹ́ẹ̀.
Lọ́sùn State nípò ilé.
Ẹlẹ́yìn kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀lé ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì yìí, ìkànnì wa tá a pè ní Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dàá. Lórí ètò òun náà ni a ti máa ń ṣe àtúpalẹ̀ nípa àwọn nǹkan tí àwọn baba ńlá wa tí wọ́n fi ṣèṣúra, tí wọ́n fi gbáyé gbẹdẹmukẹ, tí wọ́n fi máa ń gbé ayé ìrọ̀rùn nígbà wáṣẹ̀ títí di òní, torí pé kò sí ẹ̀yà, kò sí ìran tí ọba Elédùmarè tí ò fún ní nǹkan tó dá yàtọ̀ sí ìran míì. Ó wá kù lọ́wọ́ bí irú ìran bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe lò ó, bí wọ́n bá ṣe ṣe é, òun náà ni yóò sọ bí wọ́n sì jẹ́, bí wọ́n sì rí. Ìdí rèé tá a fi máa ń gba bàbá Adákẹ́jà ní àlejò lórí ètò yìí láti wá máa là wá lóye, wọ́n bá ní ṣe àtúpalẹ̀ lórí nǹkan tó ní ṣe pẹ̀lú agbára àwọn baba ńlá wa. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ kí bàbá, ẹ jẹ́ ká bá ní kí àwọn aráalé kí wọ́n dárúkọ wọn, kí bàbá kí wọ́n sì sọ ibi tí wọ́n wà ká tó wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ètò. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, MC tó ta sánsán làwọn èèyàn ń pè mí. Èmi ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Nílùú bàbá mi kábíyèsí ọba Muhammadu Taofeek Iyọlá Àkàndé Mọ̀rẹ́nigbádé Olúkòyí tilẹ̀ Kòyí, kí bàbá kí ọba Elédùmarè kó jẹ́ ká pẹ́ lórí tí àwọn bàbá ńlá tí wọ́n wò wá tí wọ́n ń gbọ́ wá.
Àdúrà wọ́n gbà o.
Àṣẹ Èdùmàrè.
Ojú òní tí a o.
Àṣẹ o.
Àní sàṣetì o.
Àṣẹ o.
Yóò rí bá a ti fẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Òkè làá máa lọ o.
Àṣẹ o. Àṣẹ o.
Àní dẹnilẹ̀ o.
Àṣẹ o.
Ifá kan ló ní aró òkú màárò àlòkù ikú mọ́sùn lékeleke ikú pẹ̀lú ìyá ẹ̀díẹ̀ o. A ní kú tògótògó o.
Àṣẹ Èdùmàrè.
A ní kú tògótògó o.
Àṣẹ o. Àṣẹ o.
A débi tó wù wá o.
Àṣẹ o.
Ọ̀tọ̀ rìn sí a lórí o.
Àṣẹ o.
Àní sàṣetì.
Àṣẹ o. Àṣẹ o.
Lórí bá a ṣe fẹ́ o.
Àṣẹ Èdùmàrè.
Òkè làá máa lọ.
Àṣẹ o.
A ní dẹnilẹ̀ o.
Àṣẹ Èdùmàrè.
Àgbẹ́kẹ̀lé wa kò ní já sófo o.
Àmín. Àṣẹ o. Ẹ ṣé bàbá. Lórí ètò n ta fẹ́ mọ́nu bà lónìí, ó wúlò fọmọdé, ó wúlò fún àgbàlagbà, ó wúlò fún obìnrin, ó wúlò fọkùnrin. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀, àwọn kan ti mọ̀ yín, àwọn kan ò tí ì dá yín mọ̀. Ẹ bá ní dárúkọ yín bàbá.
Àdúrà wọ́n gbà.
Àṣẹ.
Àní sàṣetì.
Àṣẹ.
Àwọn yìí náà máa yílò o.
Àṣẹ o.
Ọ̀dọ̀ owó ní dá wa o.
Àṣẹ.
Orúkọ mi ni Táyéwò Ẹ̀sọ́. Ọmọ méjì ni mí. Tí mo ìbejì ni mí o.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ìbejì ni mí.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Táyé Ẹ̀sọ́. Dákẹ́jà bí èṣù. Èṣù ọ̀jàbẹ́ nìkan ọ̀tọ̀.
Bàbá, tá a fẹ́ gbé yẹ̀wò ó ṣe pàtàkì. Ìròyìn jáde ní bíi ọjọ́ 2 sẹ́yìn pé kábíyèsí ọba láyélúwà ọba sẹ́nitọ́ Rasheed Adéwọ̀lú Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Àrùsà kínní pé wọ́n ṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n pè ní security guard nílùú Ìbàdàn láti máa dáàbò bo ìlú Ìbàdàn, ká máa ran àwọn ọlọ́pàá lọ́wọ́. Wọ́n á wò pé ah, nígbà tó bá lù ú tán ń gbérù ìgbésẹ̀ báyìí, ó yẹ kí àwọn ọba yòókù kí wọ́n wò ó láwòkọ́ṣe. Bàbá, Kí lè ròyìn, kí ni ìwòye yín lórí ìgbésẹ̀ tí bàbá Olúbàdàn gbé yìí? Kábíyèsí Olúbàdàn.
Àdúrà wọ́n gbà ó.
Àṣẹ.
Ojú òní tí a A ní sáàsì tí o.
Àṣẹ. Àṣẹ.
Iwájú la máa lọ. A ní dẹni ilẹ̀.
Àṣẹ.
Òkèlókè àwọn bàbá máa pòwe, wọn ní àgbà ìgbà ní sùn.
Àgbà.
Ìgbà ní oṣù orí ọ̀sán ẹ̀ lè bá gbá.
Bẹ́ẹ̀, ó ti yí wọ́ọ̀dù tó bá ti bá nǹkan mìíràn á mọ̀ pé.
Ìgbà àwọn olù lágbà tó lù ń bẹ látijọ́, ó lù ń bẹ náà o. Olórí ibi táwa débì kan gbọ́ ṣe bó o ṣe ń ṣe, bí náà bá bà ẹ́ ṣe ń ṣe, ṣe bó o ṣe ń ṣe bí a pé olóòlù làwọn ìlú fún olóòlù ní Nìbàdàn, kọ́lá mọ́ pàbàdàn rẹ̀ ká máa fẹ̀ sí ìlú ìpínlẹ̀ kọ́ máa fẹ̀ sí o. Ṣé bàbá wa àsìdí ẹ̀yìn?
Ọ̀pá Ládọjà.
Kábíyèsí, kábíyèsí ọba, mo sí fìlà fọba o. Ìran wọn ní ìjọba tí wọ́n pé àwọn ìjọba ní ibi tán tán àní máa tọ̀.
Ọmọ ìyọba.
Ìran wọn ìsìnkú ọmọ yìí, ìran wọn ni. Kí mo sọ fún yín, ilé ibi tí wọ́n á gbé ṣe ìṣẹ̀ṣe tẹ́yẹ̀ kan wá gbígbà ṣẹ̀ṣe ń bẹ̀, balabala ni wọ́n máa ń ṣe o.
Balabala ni wọ́n mọ̀ sí.
Ìran wọn ni. Ẹ jí n ṣàdúrà fún ọ díẹ̀ kí n tó lọ bí mo ń lọ. Bàbá wa Àsìdí Àlédọjà, ọba Ìbàdàn, kábíyèsí bàbá o, àdé ọpẹ o.
Àṣẹ o.
Ẹ pẹ̀lú ipò náà o.
Àṣẹ.
Ẹnì fà ẹ lọ.
Àṣẹ o.
Ẹnì fì ní ayọ̀.
Àṣẹ o.
Ẹnì fẹ́ sàn.
Àṣẹ Èdùmàrè.
Bó ṣe wáyọ̀ kẹ́ bí ó ṣe wù kẹ́ ẹ pẹ́ tó, ẹni tí ọmọ ṣáájú o.
Àṣẹ o.
Tó dá bàbá yìí máa sọ̀rọ̀ kan fún mi, à ń lọ ọmọ lọ léèyàn, wọn lẹ́yìn tó bímọ ní òkú. Bàbá wa Àsìdí Adédọjà.
Adéwọ̀lú Ládọjà.
Kábíyèsí Olúbàdàn, ẹni tí ọmọ ṣáájú, ọmọ yẹn ní ọgbẹ̀yìn yín o, ẹ̀yìn náà ní tètè lọ o.
Àṣẹ. Àṣẹ o.
Ẹ pẹ̀mbẹ́ ẹ bá ṣe ń ṣe lọ bá ṣe ń ṣe.
Bá ṣe ń sin ló bá ṣe.
Èyí tí wọ́n fẹ́ sọ ẹ pọ́ bá yòókù kò fi kọ́gbọ́n ṣe pé ká máa gbalẹ̀ ó ńlẹ̀, ká máa jà sí tí ó kàn wá. Ipò ọba ní ọba Ìbàdàn nílò.
Ipò wa náà ń lò yẹn.
Ipò ọba sí rè kílú ọmọ bàjẹ́, kílú ọmọ tù Sọ ọba yòókù wà á mà.
Kálá.
Bàbá wa Àsìdí Ayédọjà, ẹ̀wọ̀n tán gbégbèsè yìí, gbogbo nǹkan kíjọba, gbogbo nǹkan kíjọba ó sì ṣe. Ìwọ gan lọ́mọ̀ pé ẹbẹ́ yẹn tọ́jú alága ẹgbẹ́ ni táwọn méjì wà ń jà ní ẹgbẹ́ wọn. À ń pààyẹ alága ó tún pọ́n ní ọ̀lẹ̀ mo fẹ́ yín o, ẹ má bàjọba jẹ́, ipò mímu ìlú yẹn bá mi ṣe bọ́ ọba ṣe yìí nù, àmọ́ ọba tó yé
kò pọ̀. Ẹ ṣeun bàbá. Ẹ ní abala tí bàbá wa Ládọjà nìyẹn. Ibi tá a wá lọ gan-an, àwọn èèyàn ń gbìyànjú nínú ayé, àwọn èèyàn ń ṣiṣẹ́, àwọn èèyàn ń làkàkà lórí àtijẹ àtimu àtijẹ èèyàn, ṣùgbọ́n àwọn kan wọ́n wà nínú ayé tó jẹ́ pé tí wọ́n bá ti fọ́ bàbá ẹ̀, ó máa ń júnà, ó máa ń jùṣe ni. Tí wọ́n bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, wọ́n ó rí i pé tí wọ́n bá fẹ́ ṣe kankan kan, wọ́n ó rí i ṣe. Wọ́n á wò pé ṣé ó ní tí àwọn baba ńlá wa tó ní nǹkan máa ń lò, ìgbìyànjú tá máa ń ṣe, ájò tá máa ń ṣe tí èèyàn fi tètè rọ́wọ́ mú nínú ayé ni. Torí pé nígbà tẹni méjì bá ń ṣiṣẹ́ kan náà, tẹnìkan bá wá ń tọ́wọ́ ẹnìkan bá ń lọ sókè jẹ́ ẹnìkan lọ, kí ni máa ń fà á, bàbá?
Àdúrà wọ́gbà o.
Àṣẹ.
Ojú òní tí a o.
Àṣẹ.
Gbogbo ibi tó wà ní ti dáadáa á dìbẹ̀ o.
Àṣẹ.
Òkè láàmú lọ, ànílé nílé o.
Àṣẹ.
Ikú gbóná ò ní pa wá.
Àṣẹ.
Ikú òjijì kò ní pa wá o. Lẹ́yìn tẹ́ béèrè ọ̀rọ̀ mẹ́mẹ́ o.
Ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ jágbọ̀.
Ẹni tí ó gbé kànga sínú ilé ń kọ́kọ́ lọ bí mẹ́ta kí n máa fún mi láǹsà. Ẹni tí ó gbé kànga sílé, sómi lè wà wọlé bá?
Ẹni tí ò gbẹ́ kànga
sílé, ẹni tó gbẹ́ nínú ilé gan kí sí ẹni tó gbẹ́ kànga kò gbẹ́ nínú ilé rẹ̀, ta ló gbẹ́ sí, sómi lè wọlé wá bá?
Yóò lọ pọn ni, yóò fa omi.
Obìnrin tí ò lọ ọjà Tó lè ra nǹkan ọbẹ̀ sí nǹkan ọbẹ̀ lè wọlé wá bá. Ẹni tásọ kan wù tán bá sọ ládùúgbò tó wù, àkàrẹ́ wù mímí náà rà tí ó ràn sí rẹ̀ só lè wọlé wá bá. Bóyá èyí sì jẹ́nu oríire wọlé wá bá yàn.
Èèyàn wà.
Sáré ètò tèmi, gbogbo àtàn gbọ́ kọlọ́mọdé alìtì ẹ máa kíyèsí o, ìní sábòsí, ìsìn níbi kàpẹ́ méjì. Oríire kì í sáré èdè wá.
Èèyàn máa ń wà ní.
Èèyàn wà ní. Àwárí lobìnrin wà kọ ọbẹ̀ kan ìgbìyànjú nígbà wá fi máa sọ pé tàláàjù ọ̀sán, àmọ́ àwọn ọmọ ọ̀sìn àṣìwọ̀n gbọ́. Kí mo sọ fún yín, àgbéyàn wá ṣe kó náà mọ́ bẹ̀ sí lọ́bí ó sì jìnnà.
Bí ìjìnà sí.
Ẹgbẹ́ bẹ̀ ká lẹ́nu gáàsì ẹ̀yìn pin ẹni yóò jìnnà ẹ̀yìn sún.
Wọ́n bá débẹ̀ náà bákan náà ni ó wà.
Ẹ mọ́jà tọ́ra wa jẹ.
Ló gbìyànjú.
Ẹ mọ́jà pé èbò, ẹ mọ́jà pé àfìlẹ́ èbò
fúnra wa mọ́.
Ẹjá sòótọ́ fúnra wa, èmi á máa sòótọ́ o. Ẹ̀yin tó wọ̀ gbé wọ́n máa gbọ́ ṣé orí ilé oríire ọ̀nà ọ̀la kájí èèyàn, èèyàn ó ṣiṣẹ́ kan ní. Ọlọ́run ṣiṣẹ́ o. Iṣẹ́ Ọlọ́run pọ̀ o. Ọlọ́run Ọlọ́run lọ́lọ́run o, kò sí tọ́lọ́run lè ṣe lóòótọ́ o, àbẹ ẹ mọ́jà dúró ẹ tọ́lọ́run lè ṣe ń bẹ téèyàn ó fi gbó. Ẹ jẹ́ ká mójútó ara wa.
Kí ọmọ jókòó tẹ́tẹ́.
Ká má fàájò lẹ̀. Àdó
Àbájọ tí sẹ́ẹ̀lì fi kọrin.
Bọ́ọ̀lù ṣe kọ́.
Síbẹ̀ máa wòran kọjọ́ lọ́tàn.
Ṣé àwọn olórin yẹn àwa la sọ pé iná ọkọ̀ a máa já wa sí ni ọ̀pọ̀lọpọ̀ ọlọ́ọ̀bẹ.
Máa já wá sí ni.
A máa já wa sí àbọ̀pọ̀lọpọ̀ sí.
Jókòó síbẹ̀ máa wòran kọjọ́ lọ́tàn.
Ẹ kó o ló lọ́gà kó ní mọ́tò 10 òyìnbó èkó tó gbé jẹ alẹ́ sani ọmọ tán táwọn ìjọba yọwọ́ sí yìí sani ọmọ tán.
Tó ọ̀bà mú.
Ẹ bá wọn fàgílẹ̀ iṣẹ́ tó lọ rán wọn nù. Kí mo sọ fún yín tẹ́yìn wá sì ti dó wọn wọ́n fà rẹ̀.
Wọ́n fún lẹ́fàṣẹ́.
Agbáyọ̀ lè ká mọ́ tẹ́wà tí wàá ṣubú àti dìde ọ̀yà mọ́ tẹ́yìn wá pàdé yẹn gidi ló kù tí òwò towó.
Ṣé yẹn lè ṣe ni pé ká má gbé ṣubú, má jẹ́ gbé ọ ṣubú, nǹkan tàbí ní gbé ọ ṣubú tètè.
Bẹ́ẹ̀ yẹn ó sì kọ́lé tó lọ Mẹ́kà tó jẹ́ èèyàn tẹ́gbẹ́ wá bẹ́ẹ̀ lóde tó lọ́wọ́ fi àpò tó jẹ́ èèyàn láwùjọ ọ̀wọ́ yẹn ló kù sí. Ìwọ́n tó ti ń pa 10 tó ń pa 50, ìwọ́n tó ti pa 20 tó ń pa 30. Ẹ mọ jù ìgbìyànjú ní mú yàn là. Gbogbo olówó tẹ̀ ń wò yẹn, ṣé àwa Yorùbá ọ̀tá ni á sára wa?
Bí báwo?
Àwa Yorùbá ọ̀tá ni wá síra wa.
Bániyà.
Àwa Yorùbá ṣé àpò tí wọ́n sọ ẹ̀mẹ́ta tí ń sọ yìí, ṣé àpò ṣe mistake, ọ̀tá ni wá síra wa. Àwọn ta sásán o, ẹ mọ́ dùn o, mo yẹ pa àfáàní o, mọ́sálásí mọ́ bẹ́ẹ̀ lánàá o, ẹ fáájò kùn.
Ẹ gbìyànjú.
Ẹ gbìyànjú. Àdúrà tẹ́ ń gbà gan yóò gbà àwọn gbòǹgbòrò kó nǹkan ẹ mọ ẹni tí ó sọ ọ̀pọ̀ ọ̀tá lọ́sàn ó ń lọ Mẹ́kà lọ́dún ilé tuntun ló gbè sí mọ́tò aládàmọ́ tó ń wò àdákẹ́jà cooperative ni. Báńkì láti ń yáwó ẹ̀rọ ni ẹ̀rọ ni ẹ sọ tọrọ fún ara wa ní kó bá wa Yorùbá ọ̀tá lọ́sàn ẹ gbìyànjú, ẹ má dùn o, ẹ má ṣe tí ó pa yín, tí ó pọ̀mọ́, tí ó pa ìyàwó yìí, ẹ má ṣe tọ́lọ́ ń lòdì sí, àmọ́ pàkà lò nǹkan.
Àwọn bàbá wa.
Àwọn bàbá wa, ẹ má dùn o.
Ìwé àtẹ́gbọ̀.
Ìtẹ́ ẹwẹ́, ìtẹ́ ẹ̀jọ̀, ìtẹ́ ẹ̀mú, ẹ má dùn o. Ta ló lè sọ kọ́mọ yègé sẹ́yìn ọ̀tá àtọ̀ ọ̀pọ̀ o.
Ọ̀tá àta ọ̀pọ̀.
Ọ̀tá ìta ọ̀pọ̀, ọ̀tá àta kọ̀pọ̀ kó lè bá yé Ọ̀tá lórí lọ́tà wa.
Inú ilé lọ̀tá wà. Inú ilé ọ̀tá wà.
Lọ́tà wa.
Àtẹ̀jẹ́ oúnjẹ kẹ́kẹ́ mu.
Sẹ́yìn bí kíní yẹn wà tá a kíyèsí ọmọ ìyá yín sólè bẹ̀rẹ̀ ọ̀kẹ́ lówó tó ẹ máa fún mi lẹ́sẹ̀ yín mọ́ bí o àwọn ilé ọmọ fún ọmọ ìyá yín sólè bẹ̀rẹ̀ ọ̀kẹ́ lówó tó ọmọ bàbá ńkọ́?
Eré tiẹ̀ ní ọmọ sá.
Ọmọ bàbá ńkọ́?
Eré tiẹ̀ ní.
Ìyàwó gan tẹ́ ẹ fẹ́.
Eré tiẹ̀ ní ọmọ sá.
Níbi tá a gbèsè mistake orí ẹ̀ Orí ẹ̀ ni ọba sọ̀rọ̀ má bóyá ẹlòmíín sọ̀rọ̀ níbi orí bíbọ́ Orí bíbọ́ níbi tó gbé yọnu ńlọbẹ̀ lórí òòsà lórí ẹja máa bọ́lẹ̀ mẹ́ta lọ́dún.
Mi ò ní. Wọ́n ní ó mọ bí ó sì sọ̀rọ̀ ayé ẹ̀. Ó kéré jù.
Orí èèyàn ní tíyàn débi iye lẹ́yìn orí èèyàn bàbá yín ìyá yín lógún kò sí èèyàn mọ́. Ọmọ ìyá yín lè bẹ́ẹ̀ kẹ́ ló lọ́tọ̀, ìyàwó yín kò lè bẹ́ẹ̀ kẹ́ ló lọ́tọ̀.
Ṣé wọ́n ni àwọn bàbá wọn ní kòkòrò tí ń jẹ́fọ̀ ilé lọ́ta wà nígbà tí mo bá ń tà á wẹ̀, tá a jẹ, tá a mu, tá a fi gbogbo nǹkan yẹn sí wà.
Nǹkan ó fi lè jọra
Gbogbo nǹkan yẹn wà sẹ́yìn gbogbo àtàn gbọ́ mi, ọ̀rọ̀ mi ò lè sí ìjì o. Ètí mo yé tì ní pé kéèyàn ò ṣe mistake sófin Ọlọ́run, má lo nǹkan tọ́lọ́run lòdì sí. Ká lo pẹ́pẹ́yẹ, ká lágùntàn, ká lè wúrẹ́, ká lè díẹ̀, ká lè òbúkọ, ká lo pẹ́pẹ́yẹ, kájéwé, kájégbó lọ́nà tọ́lọ́run fẹ́, òun gan ti tó.
Kájéwé
Àwọn yẹ
Ayé yóò fi dáa.
Irú dáàdì tí a ń kọ́ alẹ́ kọ̀ gbogbo oògùn tán mọ́ bí ká sọ pé wọ́n pa wọn ọ̀rọ̀ ká wọn ìmúlẹ̀ ká wọn tẹ̀pẹ́ táwa sì ti síbẹ̀.
Ẹbí dára.
Kí wáyé táwa ní gbìyànjú tí wọ́n máa sọ bàbá mi ọkọ mi lóògùn owó.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀bùn tó ti pè mí, bàbá mi ọkọ mi lóògùn owó, wọ́n á sì kọ́ mi láfẹ̀ẹ́.
Ẹlẹ́mọ̀kówó.
Káyọ́ ọmọ dà yẹn láàmú, kéèyàn wá àpò tó dáa.
Ọmọlẹ̀.
Tí wọ́n fẹ́ sin láàánú.
Ọ̀tọ̀.
Ọmọ kan máa wá dọ̀ mí bó ti sọ láti Ìbàdàn níjọ́ kan lọ́wọ́ mo nígbà wọn fẹ́ kú àwọn yìí náà lè mọ̀ ọjà máa lọ wọn lè yìnbọn lù ọ. Ẹjọ́ tọmọ ìdánwò ló pè mí, mo ní láyé nǹkan kò lè sí ọ, èyí yàtọ̀ sí bíbò wa tọ́ wa kọ́lé kan dáàdì mi kọ́ mi fà kan ṣé ọgbọ́n tó máa kọ́lé mẹ́ta mẹ́rin o kì í sóògùn owó àwọn èèyàn máa sí.
Ipò àṣírí ni. Láṣìírí bá ti ń bò ó, bí ẹ̀ bá
Àwọn tó máa kọ́lé mẹ́ta mẹ́rin mẹ́wàá kí tó ibi tiẹ̀ kì í sóògùn owó. Dáàdì mi kọ́ mi fà kan tẹ́ wá ti parí ilé ẹ̀ ti parí ẹ̀ bò máa yọ rẹ̀ ẹ̀ tó kọ́ mi.
Yóò tó kọ́ mi.
Tẹ́ bá tó parí ìyẹn ẹ̀ ti ṣe fínísì ẹ̀ tán ẹ̀ bò máa yọ rẹ̀ ẹ̀ tó kọ́ mi ẹ̀ wá wò.
Tí o sì ní.
Àwọn bàbá wa Wọn lápárò kan ọ̀gá jù kan lọ àfihàn tó wá gborí ibi.
tí o sì pa ẹ̀ lára. Bí wàá gorí ibẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ tẹ́ jẹ́ kọ́sẹ́ pátì, ọ̀rẹ́ ẹ̀ tẹ́ jọ kọ́sẹ́ télọ̀, ọ̀rẹ́ ẹ̀ tẹ́ jọ kọ́sẹ́ bábà, ọ̀rẹ́ ẹ̀ tẹ́ jọ wàhálù kan tí ń kọ́lé tí ń dùn tẹ́lẹ̀.
Tí ń fi kan ránṣẹ́ lé.
Ọgbọ́n ló fi kún kọ̀gbọ́n tú ọ, ìwọ ni olúkú kíyèsí.
Àjò ló fi kún un, ìgbìyànjú ló fi kún un.
Àwọn bàbá wa sì máa sọ alẹ́ sí àbàláyé sẹ́yìn pé wọ́n máa sọ a lè fọwọ́ rẹ̀ ẹ̀yìn o, àwọn tá fọwọ́ rẹ̀ ẹ̀yìn ọ̀rọ̀ wọn ní bó ṣe yìí ẹ ló bàbá o, ẹ bá ń ṣe tutù nǹkan ìbò ṣe yóò rí ètùtù tá a gbé tàtà kó tẹ́ ẹ̀ bá ń bẹ̀ àwọn tàná kó sọ́ọ̀bù ẹni tó kó ṣe ẹ mọ́jà àdó àwágún òdù ó ṣe fún wọn sọ
Pé ètùtù.
Ojúmọ́ kan oògùn kan ni àwa ganan fi mọ̀ wá. Ètùtù ńláńlá ń bẹ ẹ̀ẹ̀kan lọ́dún, ẹ̀ẹ̀mejì lọ́dún.
Tí táyé ẹ fi gbẹ.
Ẹni tó wàá lù kan tí bákan bákan náà ní ètùtù ẹ̀mí lọ́tọ̀. Ẹni tó wá káyọ̀ gbóò nílùú, ètùtù ẹ̀mí lọ́tọ̀.
Ẹni tí ẹ bá
Ẹni tí wà kankan tí ó rí, ètùtù ẹ̀mí lọ́tọ̀. Ẹni tó fẹ́ gba físà, tó fẹ́ sìnàwó, tó fẹ́ bọ́ ọ̀pọ̀ kan, ọ̀tọ̀ọ̀tọ̀ ètùtù ẹ̀.
Oníbẹ̀ sí máa ń tẹ́ máa bá pọ̀.
Oògùn iṣẹ́ ti ọ̀tọ̀ o. Oògùn tí láyè tèmi fèmí mo jókòó náà kọ́ èmi lọ́mọ ẹkùn ìlú Ìjàwé nílé ọlọ́dẹ ìlú Ìkòyí. Ìkòyí lèmi wà ní Ìkòyí lọ́sùn State. Ìran bàbá tèmi ilé ọlọ́dẹ ìlú Ìkòyí, iṣẹ́ mẹ́ta là ń ṣe o. Ẹ̀tọ́ wá níbẹ̀ kọ̀kọ́ pè mí: àgbẹ̀dẹ, ọdẹ, ìṣègùn. Ìṣètójúlà náà ọmọ wa kọ́sẹ́ mi.
Túmọ̀ sí pé ẹ bá lè.
Bàbá tèmi ọdẹ ló ṣe tó fi kú. Ilé bàbá wọn ilé alápẹ ní bàbá ìyá wọn. Ní bàbá wọn lálápẹ èkó wọn máa ń lo oṣù kan, oṣù 2, oṣù 3. Mo jókòó náà kọ́ fún mi.
Ẹ bá ń lé ni àjẹbí ni.
Àjẹbí ni ó fi jẹ́ pé mi lọ́mọ ẹ̀gùn kùn, èmi lọ́mọ ẹkùn ìlú Ìjàwé, ajínájọ ogun, ewé gbogbo kìkì ogun, ewé kan mo pè igbe ewé ń jẹ́ mi lójú ọlọ àlọ́gbà lọ́lọ́ ọlọ́yè ògùn tán bàbá wọ ọmọ tàṣà ni o àfi táwà bẹ́ẹ̀ sí.
Tó mo rò pé ẹ̀yin náà ti ń gbádùn wa láti bí ìṣẹ́jú díẹ̀ sẹ́yìn pẹ̀lú bàbá Adákẹ́jà bí Èṣù tí wọ́n ń bá ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa bí èèyàn ṣe gbáyé rọrùn, bí èèyàn ṣe gbáyé gbẹdẹmukẹ, tí èèyàn fi gbáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo sì máa ń sọ lórí ètò yìí pé ìtagbà fi ń jẹ̀kọ àbí òwe lọ́wọ́ à, Ṣùgbọ́n tó bá ń tẹ̀lé wa lórí ètò yìí yóò mọ̀ wípé n táwọn kan fi sábẹ́ ewé yẹn, bàbá Dákẹ́jà wọ́n bá ní tú síta pé n tó wà ń bẹ̀rẹ̀ o, ó wá kù sọ́wọ́ rẹ̀, ó kù sọ́wọ́ mi láti mọ eléyìí tá a ṣe. Bàbá, mo ẹ bá ní fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ bá ní fi síta. Àwọn kan bẹ̀ tán ń wò wá tí wọ́n fẹ́ rí yín, tí wọ́n fẹ́ pè yín, tí wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀ tí ń ṣẹlòmíì ni pé àbúrò la ti fẹ́ rí wọn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, WhatsApp àti direct call.
Àdúrà wọn gbà. Ojú òní tí a ẹni tí mo fẹ́ sọ, ẹ̀sán tí ó lóògùn etí ń sẹ́yìn tí ó lóògùn kù sí èèyàn ní kọ́mọ́kú lẹ́nu.
Àṣẹ.
Bàbá, nǹkan bẹ́ẹ̀ kan báyìí bó là á ṣe ṣe nǹkan mẹ́ka.
Mo fẹ́ rí ẹ̀.
Kò sẹ́sàn tí ó lóògùn o. Àti ẹni tí ó ń tán ní òní bímọ gbàtọ́ sí ìdọ̀dọ̀ wo bímọ. Kò sẹ́ni tó lọ ń dá wáyé tí ọ̀kọ̀ọ̀kan yẹn mọ́ ayé náà yẹ tì. Ayé tí ẹ pé èèyàn kọ̀ọ̀kan ìjọ tán ti bí ẹ̀lẹ́yìn ó ti lọ. Kò sẹ́ni tó wáyé tí ọ̀kọ̀ kádàrà dáadáa àádọ́gùn òdìlé iná pẹ́ẹ̀gì ẹ̀. Àmọ́ tó bá ti súnmọ́ ẹ̀ tó gbọ́n èyí tó fi pẹ́ẹ̀gì ẹ̀ ń yọ tàdánù. Èyí ni kọ́ mọ́ kù lẹ́nu.
Kó má kù lẹ́nu.
Kẹ́yìn ò sí mọ́ ká ẹ̀ àti nágbá àti náwó àti náwó náwó ìyẹn tí ìdìbò tábí èèyàn gbà ní o. Ogun kì í sẹ́ẹ̀kan náà o. Ogun tó wà láti ọjọ́ 8 tó fi kàwé, tó fi dépò gíga, kó o tó wá mọ̀ gbogbo sọ́sẹ̀ kan láàfin sílẹ̀. Tó fi jẹ́ pé mo máa ń sọ pé ẹni tí ó ṣiṣẹ́ wa tí ó gbóríyìn kò ní í wowó. Àti jẹmọ́jèlè ó yìí sí o àti pọ̀ǹgọ́.
Ó máa nira.
Ṣé gba àwọn tí nǹkan ọ̀sẹ̀ kan mọ́ ka ẹ̀, mo ti náwó kan, mo ti òkú náà bẹ́ẹ̀ o, tá a máa pè lọ́nà o.
Àní tó kùnà bàbá.
Àṣẹ o.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, bàbá.
Ọjọ́ ní tí a ní dáàmú ara nùgbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tán lè pè mí sí tí ń gbé direct, 080 88 96 22 48.
080 88 96 22 48.
080 88 96 22 48.
080 88 96 22 48.
Táwa pè mí ń gbé. Àlòkọ àlòdùn sẹ́yìn.
Fani ti.
Tí WhatsApp mi, táwa pè mí bẹ́ẹ̀ náà ń gbé o, bá sì fún mi ní message lẹ́yìn yìí.
Ẹ̀rì.
Ṣẹ́gẹ́t 081 54 26 59 80.
081 54 26 59 80.
081 54 26 59 80.
081 54 26 59 80.
Ṣe àwọn ni ká mọ̀ kú lẹ́nu ọwọ́ àlù kan ní gbogbo àtẹ ìjọ débẹ̀, wọ́n kọ́lé, wọ́n ṣe bákan náà èèyàn.
Náà ní tiẹ̀.
Ìwọ tó wà nílùú Nàìjíríà náà ṣe pé mọ́jà yóò ṣe wàásù fún yàn, ẹgbẹ́ ẹni tí ṣe wàásù fún ọ níbi tí ń ná ẹ̀mọ́jà Yorùbá máa tan àwọn ni ẹ̀mọ́jà tan àwa.
Àmọ́.